Ojú pé ẹsẹ̀ kò ní ìlú Ọ̀yọ́ níbi lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ọ̀tọ̀kùlúùlú àwọn èèyàn ńláńlá ti túyáyá túyàyà síta láti wáá yẹ orí adé tuntun sí ní ìlú Ọ̀yọ́.
Ẹ káàbọ̀ sí ìwúyè ọba aláyélúwà Kábíyèsí Abímbọ́lá Owóadé.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba jó gẹ́gẹ́ bó ti ń wí, ṣẹ̀kẹ̀rẹ̀ náà fi ń dára fún yín láti wòye. Lẹ́yìn náà lórin orílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀lé. Síwájú sí i, àwọn onílù ààfin náà tẹ̀síwájú láti dá àwọn àlejò lárayá pẹ̀lú oríṣiríṣiì àrà. Lẹ́yìn ìgbà tán fìlù dára tán náà wọ́n kógbá náà kólù náà kúrò lójú agbo láti tún tẹ̀síwájú pẹ̀lú tó kàn lórí ètò. Bákan náà, àwọn orí adé ńláńlá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà náà wà níkàlẹ̀ níbi ayẹyẹ ìwúyè yìí.
Station ara yín, gbogbo ẹ̀yin tá a bá ti dákọ̀ á dákọ̀ yín.
Nígbà tí Ọ̀yọ́ Cultural Troupe náà tẹ̀síwájú láti wá dára fún àwọn àlejò tó wà níkàlẹ̀ níbi ètò ìwúyè yìí. Ohun tẹ́ ẹ rí tó ń ṣe yìí ni wọ́n ń pè ní wọ́n ti gbá. Èyí ni wọ́n máa àwọn olórí máa ń ṣe láyé àtijọ́ láti fi pe kábíyèsí wá sí ìyẹ̀wù tiwọn. Wọ́n ti parí aré títí gbá. Síwájú sí àwọn Ọ̀yọ́ Cultural Troupe ó tún tẹ̀síwájú, àwọn apá kejì náà tún wá dára fún àwọn àlejò. Ewì àtorin pẹ̀lú ijó lóríṣiríṣi lè àfihàn rẹ̀ wà níwájú yín tẹ̀ ń wò yìí tí wọ́n fi ń dá gómìnà àtàwọn àlejò tó wà níkàlẹ̀ lárayá.
Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló ládé, àti ṣe bí Ọ̀yọ́ náà rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣe kábíyèsí fọláàfin o.
Lẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú obìnrin àkọ́kọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ́ọ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. Nígbà tí ọba orin King Dr. Saheed Òṣùpá ti wà níkàlẹ̀ láti kásẹ̀ ètò ńlẹ̀ pátápátá.
Ọmọ àgàgà sáwọn onílù kan bá tún ti wá wá pa àbárí tó gbọ́ fújì tó.
Ẹ like, ẹ follow, kẹ́ ẹ dẹ̀ subscribe sí channel mi.